Lẹ́yìn ohun èyí tí Naira Marley ṣe fún Ìyábọ̀ Òjó, síbẹ̀ Ìyábọ̀ Òjó sì tún dúró digbí ní o, kò fọ́, bẹ́ẹ̀ ni kò bẹ̀rù. Ìyẹn Queen Mother tiwa tán ni o.
Dúró
Àwọn kan tó ti fẹ́ dá ìjà ńlá sílẹ̀ báyìí o. Èyí lohun tí wọ́n tó ń gbé káàkiri lórí Ìyábọ̀ Òjó àti Naira Marley lórí ayélujára.
Wa
tó fẹ́ràn ijó jíjó bíi mímú ni bàbá wa Adeleke tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọ̀wé fi ẹgbẹ́ PDP sílẹ̀ o. Ẹgbọ́, ẹgbẹ́ wo ló tún fẹ́ darapọ̀ mọ́ báyìí?
Ọ̀rọ̀
Náà tún ti bẹ́yìn yọ báyìí o, lẹ́yìn tí Wàsíù Àyìndé gba ọmọ Bísọ́lá Badmus, ìyẹn Malik, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ lóde tó lọ́gbẹ̀yìn. Yínká TNT tún ti tú pẹ́rẹpẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o. Èyí lohun tó sọ. Ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ ká jọ gbọ́ àkójọpọ̀ àwọn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ yọkí.
Àwọn alátìlẹyìn Queen Mother tún ti fẹ́ dá wàhálà mi sílẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ eléyìí tó ti regbé tó sì di odò lọ́ọ́ mú mi o.
Níwọ̀n
Bí oṣù díẹ̀ sẹ́yìn, ṣé òun kúkú ni Naira Marley jáde síta fi àwọn ẹ̀sùn ńláńlá kankan Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n báyìí gbogbo rẹ̀ lọ.
síta Ó
Ìyábọ̀ Òjó eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ yìí sì fẹ́ràn dáadáa kó má máa mí kan, bẹ́ẹ̀ ni nǹkan ò sì ṣe é rà, kò sì rìn.
Pé
Dípò kí Queen Mother máa ká ṣíóṣíó, níṣe ni ó tún yọ bí ọjọ́ sí i lójoojúmọ́ ni o. Bí ẹ bá gbàgbé wípé ọmọkùnrin olórin tàkasúfèé ní bọ́ síta tó sì tú àwọn àṣírí ìkọ̀kọ̀ eléyìí tí òun àti Ìyábọ̀ Òjó mọ̀ tí wọ́n sọ papọ̀ níwọ̀n bí ọdún 30 sẹ́yìn.
Àbẹ́
Ẹ ò rí kẹ́ẹ̀sì máa wò ó, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Naira Marley, gbajúgbajà olórin ni, àti Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Kódà ọ̀rẹ́ wọn wọ̀ bí ọmọ ìyá ni, tàbí ká tiẹ̀ wí pé ìyá àtọmọ gan-an, nítorí wípé wípé ìyá mi ìyá mi ni Naira Marley máa ń pe Ìyábọ̀ Òjó.
dáadáa
Àmọ́ lọ́rọ̀ kan ṣá o, ọ̀rọ̀ ikú ọmọkùnrin ní ọmọ ológo tógo rẹ̀ sì tàn dáadáa ni táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mohbad, òun lọ́mọ̀ da omi gbóná sáàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí.
Sì
Fa ìjà ńlá gbọ́nmi sí omi òtó láàrin Ìyábọ̀ Òjó, Queen Mother, táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Sexy Young Grandma.
Àwọn
Àwọn méjèèjì bá pín gàárì wọn tí oníkálukú sì dá ọmú ìyá rẹ̀ gbé lọ́tọ̀ọ̀tọ̀.
Ohun èyí
tó dùn Naira Marley jùlọ nígbà náà ni wípé gba òde kan nígbà náà wípé Naira Marley mọ̀ nípa ikú ọmọkùnrin yìí, ìyẹn Mohbad.
Ó ti
Bó tilẹ̀ jẹ́ wípé Naira Marley ti padà jáde tó sì ti sọ tẹnu rẹ̀, tó sì ti hàn sáráyé wípé ọmọkùnrin náà kò mọwọ́ bẹ́ẹ̀ ni kò mẹsẹ̀ nínú ikú olóògbé ni, ìyẹn Mohbad. Ṣùgbọ́n níṣe ni Ìyábọ̀ Òjó jáde síta nígbà náà tó sì wí pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ló mọ̀ nípa ikú ọmọkùnrin Mohbad, níṣe ni kó fẹ̀wọ̀n jura ni. Èyí lóhun tó fa ìbínú Naira Marley sí Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀
Òjó kò fi mọ níbẹ̀ lásán, níṣe ló tún gba ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ fúnra rẹ̀ lẹ́yìn gbogbo ìhàlẹ̀ ọmọkùnrin yìí nípa àṣírí tó lọ wà lọ́wọ́ òun pẹ̀lú Ìyábọ̀ Òjó.
Níṣe
ní halẹ̀ mọ́ Ìyábọ̀ Òjó nígbà náà wípé àwọn àṣírí náà òun ó gbé sórí ayélujára, tẹ́rù ó sì bà gbogbo àwọn olólùfẹ́ Ìyábọ̀ Òjó nígbà náà. Àwọn alátìlẹyìn Ìyábọ̀ Òjó ló omi kan ó, bẹ́ẹ̀ sì ni Queen Mother gan ọ̀sàfẹ́nikẹ́ni, a ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yìí.
ló Àbẹ́
Bẹ́ẹ̀ wá rí nǹkan, ọ̀rọ̀ tó ti regbé tó ti regbè tó ti rodò lọ́ọ́ mú mi làwọn olólùfẹ́ Òjó mọ̀ sí tó ń wú síta nírú àsìkò bíi irú eléyìí.
Ìyábọ̀ Bá
Wípé pẹ̀lú pẹ̀lú gbogbo atótónu Naira Marley àti ìyàlẹ́ rẹ̀ lọ́jọ́ nì nígbà náà lọ́hùn, kí ni ohun èyí tó rí mú bọ̀ níbẹ̀ o? Àti wípé mímì kankan kò mí Queen Mother tiwa, Grandma Rakim. Mọ́ làwọn èèyàn mọ̀ tún rí ní comment section táwọn kan sì ń bu ẹnu àtẹ́lù àwọn tó tún dọ̀rọ̀ náà lẹ̀ pé tọ́ ẹ tún fẹ́ dájà láàmì lẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ń bi Ìyábọ̀ Òjó léèrè pé áá ẹ wá ṣe ààrí ọkọ Ọmọwùmí aya Mohbad jáde mọ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ńlá ní Yínká TNT tún sọ̀kalẹ̀ yìí ó lélẹ́yìí tí ó tún mú kí àwọn ènìyàn tó máa gba ọ̀rọ̀ yẹn bí ẹni gbàgbá ọtí lóríṣìíríṣìí. Ọ̀rọ̀ náà máa tún bẹ́yìn yọ lẹ́yìn ìgbà tí bá mi Wàsíù Àyìndé gba ọmọ Bísọ́lá Badmus gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ní òde ìtọ́lọ́gbẹ̀yìn ó tí àwọn èèyàn sì ń dunnú lọ́tún ló sì pé tọ́ ọmọ ti wálé. Yínká TNT ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ yìí o, èyí sì lòun tó sọ. Yínká TNT wípé ẹ rò wípé Wàsíù Àyìndé kéré nínú ayé ni, àwọn kan ń bẹ lókè erùpẹ̀ tó já sí wípé.
Ohun gbogbo tí wọn yóò jẹ títí di ọjọ́ ogbó wọn, Ọlọ́run Ọba ti ṣe fún wọn o. Di ọjọ́ ogbó wọn sì ni ó mímí kan ò sì lè mì wọ́n. Àníṣe ni wọn kò lè wojú ẹnikẹ́ni láti jẹun mọ́. Bí wọ́n bá dàgbà tí wọ́n sì dògbó tí wọ́n re bí àgbáre gan-an, òkú ọlọ́mọ yọyọ ni wọ́n rọ̀ mọ́ sínrú wọn. Ìdí tí Yínká TNT fi jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé ni wípé láti ìgbà tí Wàsíù Àyìndé ti kéde wípé ọmọ òun ni Malik, ní àwọn kan tí ń gbé pòyì ẹnu káàkiri tí wọ́n sì ń gbé Wàsíù Àyìndé sí èpè ńlá wípé ṣé o tiẹ̀ mọ̀ pé ọmọ rẹ ni ọmọ Malik yìí láti bí ọdún 13 sẹ́yìn, tó o sì gbójú tó o ṣe bí ẹni wípé ọmọ nǹkan kan? Èyí ló fa ohun ọ̀rọ̀ èyí tí Yínká TNT sọ wípé níṣe ni ó yẹ kí wọ́n máa bá ọmọ Malik yìí dúpẹ́ lọ́wọ́ Elédùà ni o, kàkà táwọn èèyàn fi ń gbé bàbá rẹ̀ sáwọn èpè yìí. Ábà ọ̀sà ti gbàpọ̀ mọ́ òun ni. Bísí kò yẹ kínú Malik gan dùn fúnra rẹ̀ wípé tọ́ òun tiẹ̀ ní bàbá tí wọ́n lè máa pe òun mọ́ òun lórúkọ bàbá tí wọ́n lè máa pe òun yàtọ̀ sí àwọn orúkọ mìíràn tó ní àbọ̀ máa lè ní ọ́ ni tọ́ èyí lè mú mi lójú Malik o. Ṣùgbọ́n ní báyìí tó ti ní bàbá ẹni tí wọ́n lè pe orúkọ rẹ̀ mọ́, níṣẹ́ ló yẹ kó máa dúpẹ́ ni ohun tí Yínká TNT máa sọ lórí ayélujára mọ̀ ní. Níṣẹ́ ni Yínká TNT tún fi kún wípé ìtọ́jú kọ́ ni ohun tó ṣe pàtàkì tó ṣe kókó nínú ayé ọmọ o, bí kò sí kọ́ ọmọ tiẹ̀ lẹ́ni tí yóò máa bá jó kọ tí wọ́n máa pè máa la pé bàbá rẹ̀ nìyẹn. Orúkọ bàbá tí ọmọ ń jẹ́ ṣe pàtàkì gidigidi. Kó lè lànà fọ́mọ lẹ́yìn wá ọ̀la tí ó sì ṣílẹ̀kùn ńlá fún un. Bẹ́ẹ̀ ni ó sì ń gba Bisola Badmus ní ìmọ̀ràn wípé kó jẹ́ grab opportunity eléyìí tí ó wà fún yìí bí Wàsíù Àyìndé ṣe nawọ́ gan ọmọ náà wípé ọmọ òun ni. Ẹ sì rántí Abíọ́lá lónìí. Lóòótọ́ Abíọ́lá ti dolóògbé tó sì ti kú, ṣùgbọ́n gbogbo ibi táwọn ọmọ rẹ̀ bá dé lónìí pátápátá, kò sẹ́ni tí ò ní mọ̀ pé ọmọ Abíọ́lá nìyẹn, àwọn ọmọ Abíọ́lá nìyẹn. Èyí ló jẹ́ kí Yínká TNT wípé kí Ọlọ́run ọba bá wa lọ́ra ẹ̀mí bàbá o, ìyẹn Wàsíù Àyìndé lókè pẹ̀, kí ẹ̀mí rẹ̀ sì gùn gbọ́n. Ó ní ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, irú Wàsíù Àyìndé òkú rẹ̀ kò lè ráre láyéláyé. Kẹ́ ẹ gbójú nínú tẹ́ ń sọ wípé kò lè rọ́mọ sí bí ọba tẹ́wọ́ gbà àwọn ọmọ rẹ̀ tó wà ń ta ọ̀rọ̀ àlùfànṣá lásánlàsàn lẹ́ ń sọ yẹn. Èyí ló mú káwọn èèyàn kó Yínká TNT báyìí o, tí wọ́n sì ń fún ní àwọn èpè ńláńlá lóríṣiríṣi. Sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tó ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bá mi, gómìnà Adeleke, ọ̀kan lára àwọn gómìnà wa ni eléyìí tí ó fẹ́ràn láti máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà. Tí ìbànújẹ́ rí nínú ọkàn bàbá lọ́jọ́ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa ń pe gómìnà yìí ní gómìnà oníjó. Wọ́n ní níṣe ni gómìnà Adeleke fẹ́ràn láti máa jó gidigidi. Ìwọ tó pa gómìnà yìí láyò, ó múra gidigidi ni o. Ìròyìn kan ló bẹ́ sórí ayélujára nípa gómìnà yìí ní àwòrán yìí o, ní eléyìí tí ó sì jẹ́ kí káwọn èèyàn máa wò gẹ́gẹ́ bí kàyéfì, eléyìí tó jẹ́ kàyéfì ńlá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa. Àwọn aráàlú àtàwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Àwọn tó rí lẹ́tà náà ni wọ́n ń kọ́ ha o. Ló wà nù lẹ́tà náà kò ju wípé gómìnà ti kọ̀wé fi òṣèlú alábùrẹ́là ìyẹn PDP sílẹ̀ o. Ìjà ló ń tẹ̀ pé tọ́ òun ò sínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Àdédé ni aré ìwé tí bàbá kọ láti fi ẹgbẹ́ òṣèlú alábùrẹ́là sílẹ̀. Àwọn ènìyàn bá ń kọ́ àhá o. Bí ẹ bá sì gbàgbé pẹ̀lú àwọn tó bá rántí ohun tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn kan tó wáyé láàrin Wike àti àwọn ènìyàn Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà ní, ó dàbí pé òun ló àfẹ́tì ìpinnu bàbá o fún ìdíje ètò tó ń bọ̀ lọ́nà wípé tọ́ sáwọn ẹgbẹ́ tí ó sì gbé òun wọlé làwọn ẹgbẹ́ tó ti bẹ̀rẹ̀ sí ní pínyà yìí. A rò wípé ohun èyí ni bàbá fi fi èjì kún ẹ̀ta tó fi wípé tọ́ jẹ́ kí n fi ẹgbẹ́ òṣèlú alábùrẹ́là sílẹ̀ fún wọn o. Nígbà tọ́rọ̀ tí wá dì báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní lu gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yìí lẹ́nu wípé tọ́ inú ẹgbẹ́ wo ló wá dà báyìí nígbà tí gómìnà Adeleke ti fi ẹgbẹ́ alábùrẹ́là ìyẹn PDP sílẹ̀. Ṣùgbọ́n o kò tí ì sí ẹni tó lè sọ pàtó báyìí irú ẹgbẹ́ tí Adeleke ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò bọ́ sí níwọ̀n ìgbà tó ti fi ẹgbẹ́ PDP. Níwọ̀n ìgbà tó ti fi ẹgbẹ́ PDP sílẹ̀ báyìí tọ́ ibi igi ọ̀rọ̀ náà yóò kú sí kìtì yìí ẹnikẹ́ni báyìí o. Ẹ̀yin ènìyàn wà nílé lóko lódò, Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di o. Ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ aláṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti follow wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wa kẹ́ ẹ tún lè máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn tá a bá ti mú ìròyìn wa wá. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìkàlẹ̀.